Tó mo lérò pé ìwọ̀nba tá a fi hàn yìí náà, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe é gbádùn ẹ̀? Mo mọ̀ pé ẹ gbádùn ẹ̀ náà, mo sì mọ̀ pé dókítà náà gbádùn ẹ̀.
Bẹ́ẹ̀ni, in fact, congratulations.
Ẹ mọ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa gan-an náà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Bàbá sọgbára dọ̀tun.
Àmín, àmín, àmín.
Ẹ̀rọ kórìíre ọjọ́ ìbí èmi.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o.
À ń bá mi, àmín.
Nǹkan ayọ̀ láàmú bára wa ṣe o.
Àmín.
Ẹ ṣé gan-an.
Àmín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó dókítà Ọlálẹ́yẹ láti iléeṣẹ́ Optimal Care
Healthcare.
Optimal Health Care, òun náà ni wọ́n ti dé wa lálejò báyìí.
Healthcare.
Ọ̀rọ̀ pàtàkì kan wà tá a fẹ́ sọ. Inú mi sì dùn pé ó bọ́ sí irú ọjọ́ tòní. Bẹ́ẹ̀ ni, torí tá a bá ní pé ká wá, ká pa àwọn èèyàn wá, ká jẹ, ká mú, ká ṣe gbogbo ẹ̀, ká gbáyùn gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ tí ṣe máa ń ṣe, kò tó bíi ká jẹ́ kí èèyàn kan tàbí ìkejì kán rí nǹkan kan dìmú, kán rí nǹkan kan gbámú.
Dìmú,
Ìyẹn ni inú mi fi dùn pé ohun tí ẹ ní ṣe fún wa lónìí, ó bọ́ sí irú àyájọ́ tòní. Ẹ máa bá mi tú díẹ̀díẹ̀ fáwọn èèyàn báyìí.
Ẹ ṣé gan ni. A fi ìwé pé gbogbo àwọn ènìyàn, àwọn aráalé, àwọn ojúlùmọ̀, àwọn celebrity bíi ẹ̀yin náà, kẹ́ ẹ bá wa darapọ̀ mọ́ ìgbìmọ̀ gbogbo àgbáyé, World Health Organization, tó ní pé ní April 25, every April 25, kí a ya ọjọ́ náà sọ́tọ̀ fún ìpolongo nípa malaria.
Ibà.
Ibà.
Malaria.
Ibà malaria. Ṣé ẹ dẹ̀ rí pé àrùn malaria yìí ó ń ṣọmọdé, ó ń ṣàgbà, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin.
Bẹ́ẹ̀ ni o.
Ó wá di pé ṣáà mú oògùn ẹ̀ ní, ṣáà lo oògùn ẹ̀ ní, kí la lè ṣe ń pẹ̀ ló wá jẹ́ kí ìgbìmọ̀ gbogbo àgbáyé ní pé kò burú ká ya ọjọ́ kan sọ́tọ̀ kí àwa dókítà, àwọn aráalé, àwọn orílẹ̀ iṣẹ́ bíi Orísun TV, àwọn àǹtí bíi àǹtí Bọ́lọ́rundúró àti àwọn olóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn tó wà níjọba, kí gbogbo wa ká pawọ́pọ̀ ká gbé ọ̀rọ̀ malaria, ibà yìí sí ibi tó yẹ pé ká lè sọ pé kò ṣeé ṣe mọ́, àmì kò ká dẹ́kun ẹ̀.
Ká dẹ́kun ẹ̀ pátápátá.
Torí pé tẹ bá ń bá mi sọ̀rọ̀, tá bá ń sọ̀rọ̀ létà, màá lè ṣàlàyé why tí ó fi di dandan ká ṣe bẹ́ẹ̀. Torí ibà, àrùn tá à ń pè ní malaria, ibà ara gbígbóná yìí, ó ń ṣekú pa ọmọdé, ó ń ṣekú pa àgbàlagbà, ó ń ṣekú pa obìnrin, particularly àwọn obìnrin aláboyún, ó ń ba oyún jẹ́. Ó so many ways tí tá a fi fojú fò dá, nítorí nǹkan tá a ti rò pé ṣèbí ibà lásán ni, nǹkan kékeré ni, bọ̀ ó ń pààyàn, ó dẹ̀ ń ṣe ìjàmbá fún orílẹ̀-èdè. La fi ní pé kí a polongo ẹ̀ lọ́jọ́ èní. They call it World Malaria Day. Inú mi dẹ̀ dùn pé irú ọjọ́ èní ẹ tún pè wá pé ká tẹ̀ tún sọ̀rọ̀, ká má tẹ̀ sọ̀rọ̀ ń pọjọ́ náà nìkan, ká fi ìyẹn tún jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ malaria.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, dókítà. Ẹ gbogbo wa náà la mọ̀, ọ̀pọ̀lọpọ̀ kó tó di ayé ìsìn, nǹkan kékeré, nǹkan yẹpẹrẹ la máa ń fi malaria Ibà lásán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ibà lásán.
Kí ló wá ṣe? Ibà lásán. Ibà lásán, ṣé lóòótọ́ lásán ni ibà?
Ohun tó jẹ́ kí a máa fojú kékeré wò náà ni pé kò sẹ́ni tí ó ń gbọ́rọ̀ mo ṣe ń sọ̀rọ̀ sí tí ò tí ní bá rí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ máa ń ṣe tó yẹ pé ibà tẹlòmíì, tó bá ti lo Panadol báyìí, ó lọ nìyẹn. Ẹlòmíì, ó lè jẹ́ anti-malaria oníkóró ló máa lò. Ẹlòmíì, bí ó tí ì bá gba abẹ́rẹ́, kò tí ì rárẹ̀. Ẹlòmíì dẹ̀ máa gba dé pé kó tẹ̀ admit ẹ̀, kó máa gba drip, ó máa lọ́jọ́ 3 lọ́sípítù kó tó rí pé ibà tiẹ̀ lọ. Àwa tá a wá jẹ́ dókítà, àwa ti wo gbogbo ẹ̀, a ti wò lọ síwájú, a wò lọ sẹ́yìn, a wò lọ fún bí ọdún 2, ọdún 3, àwa combine, a compile gbogbo research yẹn, àwa rí i pé tí èèyàn 10 bá lọ sí hospital pé nǹkan kan ń ṣàwọn, 8 nínú èèyàn 10 yẹn ló máa ń jẹ́ pé ibà ni wọ́n lọ rí doctor fún, which means pé is the commonest, òní tó jẹ́ commonest, tó wọ́pọ̀ jù nínú àìsàn ní Nàìjíríà, lórílẹ̀‐èdè wa.
tó wọ́pọ̀ jù
So nítorí pé a rí pé nǹkan wọ́pọ̀ jù, àwa ń fojú tẹ́ńbẹ́lú ẹ̀. But ìgbà tí a tún wá ṣe research yẹn, àwa tún wá rí i pé láàrin ọmọ ọdún mẹ́rin láti àwọn ọmọdé tó yẹ pé wọ́n lower than 5 years, the number one cause of death láàrin ọmọ kéékèèké tó less than 5 years is malaria. Almost tí bá sọ pé, "Ah, ọmọ lágbájá ṣaláìkú, kí ló fa àìsàn?" "Ah, ibà lásán mà ní, ara ẹ má gbóná mà ní."
Ó sì ń gbẹ̀mí.
Ó dẹ̀ ń gbẹ̀mí.
Màá dẹ̀ ṣàlàyé later why, torí ọ̀nà mẹ́ta tí ibà fi ń gba ẹ̀mí ọmọdé, màá ṣàlàyé ẹ̀ fún àwọn tó wà nílé, sódà tó bá ń rá àwọn àpẹẹrẹ yẹn, kó má fojú lásán pé ibà lásán wò ó. Another reason tó tún wá fi jẹ́ kí pé ó tún fi jẹ́ káwọn èèyàn fojú tẹ́ńbẹ́lú wò ni pé ẹlòmíì wà tó jẹ́ pé àgbo lásán tẹ̀ ló ń lò.
Àgbo lẹlòmíì máa ń lò.
Tó bá ti kí àgbo báyìí, tó bá ti epo tó bá ti ṣe báyìí,
epo ayùn, kinní kan àwọ̀ pa.
Ẹlòmíì àti ẹ̀ máa lò lójoojúmọ́, ara gbóná, ara ò gbóná.
Bí ò tiẹ̀ ní bà.
Bí ò tiẹ̀ ní kankan, àníbàṣe mò ń lo ewé Gbogbo àwọn yẹn tún jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ máa wò pé kò ṣe nǹkan kan, torí ààrẹ oògùn ẹ̀, àrí egbò ẹ̀.
Prevention is better than-
Ṣe mọ̀ pé àwọn mi wà tẹ́ pé oògùn tó ọlọ́mọ ẹ̀ka ara àìsàn tí ò lóògùn tí irú Ebola ńgbà tó dé, ẹ pariwo àwọn èèyàn
Bá mi, àmì. Ariwo ẹ̀ pọ̀.
Meanwhile, èèyàn tó ń kú ní malaria ó ju gbogbo èèyàn tí Ebola ti pa lọ.
Pọ̀ ju Pa.
So ó wà lára àwọn ọ̀rọ̀ tó yẹ kí àwọn èèyàn wa kọjú kọbi ara sí lẹ́yìn adẹ̀ ni pé lẹ́yìn ìgbà tá a bá sọ bí ọ̀nà mẹ́ta tí ibà fi máa ń pa àwọn èèyàn, màá wá tún mẹ́nu bà pé nǹkan mẹ́ta táwa náà lè ṣe láti fi lè máa dẹ́kun ẹ̀, so that àwọn èèyàn lè rántí nípa ọ̀rọ̀ náà.
Kó tó di pa lọ sí ọ̀nà mẹ́ta tí malaria fi lè gbà pààyàn, ọ̀nà wo ló jẹ́ gbòógì? Kí ni nǹkan náà tó jẹ́ gbòógì tó ń fa malaria? Kí ni tó ń fà á tó yẹ pé ẹlòmíà yẹn mosquito ni o, ẹlòmíà tẹ̀ ní stress gan máa ń fa malaria, pé tẹ́ bá ti ṣe wàhálà jìnnà, ẹ̀rìn inú òrùn púpọ̀ ju nǹkan kan kan kan. Kí ni nǹkan tó ń fa malaria?
A ti mọ ohun tó ń fa malaria sí. Ó ti wà láàrin tiwa tọjọ́ ti pẹ́, tá àmọ́ orúkọ tá à ń pè, a kàn ń pè ní ibà pínpọ́njú, ibà Ibà mọ́tọ̀ pọ́n, ibà ara gbígbóná, gbogbo nǹkan yẹn la wá ń fi ń pè.
Mọ́tọ̀ nǹkan kan.
Ìgbà táwọn òyìnbó wá láti ìlú òyìnbó, tó ń wá àwọn Mungo Park ńgbà náà, tó ń explore Nàìjíríà, tó ń wo bá a ṣe pọ̀ tó, bá a ṣe lẹ̀fọn wá ń jẹ wọ́n. Ẹ̀fọn tó ń jẹ wọ́n yìí, tó wá rí i pé ẹ̀fọn yìí tó bá ti jẹ wọ́n báyìí ló ń jẹ́ kí ọjọ́ 2, ọjọ́ 3 sí, ara wọn ò mọ̀ gbọ̀n, òtútù ò mú wọn, wọ́n mọ̀ bì, ọ̀tọ̀ wọn ọ̀dẹ̀ lè máa gbó táwa máa ń mú ta fi ń dẹ́kun ẹ̀, ló wá ń di pé ó ń pa àwọn òyìnbó yẹn gbà náà. Wọ́n wá padà lọ Lílé èyí tó kú nù wọn, wọ́n fa ẹ̀jẹ̀, wọ́n wá wọnú ẹ̀jẹ̀ yẹn lọ́wọ́ á rí i pé ẹ̀fọn gangan kọ́ ló ń fa ibà.
sílé.
Nǹkan kan wà, kòkòrò kan wà tá à ń pè ní plasmodium. Plasmodium yẹn, ara monkey ló ti kọ́kọ́ jẹ wá. Tẹ́fọn bá jẹ Ọ̀bọ, tẹ́fọn bá jẹ ọ̀bọ tó jẹ èèyàn ló fi transfer sí ibi tó ti kọ́kọ́ tó ti trace ẹ̀ nìyẹn.
ara ọ̀bọ. ọ̀bọ èèyàn,
Wọ́n wá rí i pé àwa tá a jẹ́ èèyàn tá a jẹ́ tó yóò ti mọ́ lára díẹ̀, tí ẹ̀fọn yẹn bá jẹ wá, ara wa ó di pẹ̀lú ẹ̀, yóò ra mọ́ níwọ̀nba, kò jẹ́ kó ṣe wá ní jàǹbá, àti develop tó pè ní immunity. Àwọn òyìnbó wọn ò nírú ẹ̀, tó di dandan pé tó bá ti wá lu tó yóò bá ti wọ Nàìjíríà báyìí sí, yóò mọ sáfẹ́ fún ni. Àwọn tó pẹ́ ìyá kan ṣe báyìí.
Akọ̀ pa.
Òyìn tó jẹ́ ẹ̀fọn bá jẹ́ òyìnbó ti mọ̀ pé wàhálà dé nígbà ọ̀nà yẹn.
Àwọn ò ní irú odi bẹ́ẹ̀ lára.